Ah, mo kí yín. Ẹ wo àti Yínká TNT, wọ́n ní àwọn ò lè bẹ̀bẹ̀ because àwọn ò sí ọ̀rọ̀ sọ, àwọn ò dẹ̀ sọ̀rọ̀ sí anybody, pé gbogbo general làwọn bá wí nípa nǹkan tó ṣẹlẹ̀ nípa ọmọbìnrin tí ọ̀rọ̀ rẹ̀ ń trend lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wo ẹgbọ́n kan tí àti Yínká TNT, ẹgbọ́n kan tí wọ́n sọ.
Àbí update tí mo ṣe, mi ò kó jẹ o. I'm not taking it back. Mi ò kó jẹ torí pé òótọ́ ni mo sọ. Òótọ́ ni mo sọ wípé ó yẹ ká fún àwọn èèyàn ní support. Òótọ́ ni mo sọ pé ó yẹ ká fún àwọn èèyàn ní support. Mo dẹ̀ fi tèmi ṣe example torí pé àwọn èèyàn ló wá ń bá mi nínú inbox tó ń ṣépè pé mò ń support ọmọ lady yẹn. Mo dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé, ah, èmi mo mọ nǹkan tó lè ṣẹlẹ̀, abánidá òun bá ní débẹ̀. Ọlọ́run rí mi wípé mi ò refer sí anybody. I'm not particular about anyone. Mi ò wà particular about anyone. I didn't mention mi dẹ̀ pinpoint pé èèyàn báyìí, èèyàn báyìí, but mi ò kọ́rọ̀ mi jẹ because òótọ́ ni mo sọ. So if anyone has anything against me, I am happy tẹ́ bá lè take effort or tẹ́ bá lè take effort that well, anything against my shows, I am happy tẹ́ bá lè present it. Just like mo ṣe sọ pé if you feel uncomfortable about anything, well, punishment tó máa fún èmi ó máa yàtọ̀ sí ẹni tí ò mọ̀. Today, that's why I used myself as an example, and Ọlọ́run rí wípé mi ò wà particular about anybody. Mo ń sọ generally pé healthcare professional ni. Mi ò wà particular, mi ò sí nǹkan tí mo fẹ́ bà ayé èèyàn jẹ́ fún or anything. I can't do it. But ẹni tó bá fẹ́ ṣe, tó bá feel uncomfortable, bóyá even if you feel uncomfortable about me, you can take it forward. You have a right. So téèyàn bá ń ṣe nǹkan tó bá feel uncomfortable, you can. Mo sọ pé mo mọ ọ̀nà téèyàn lè gbà. Ṣé mi tí mo mọ ọ̀nà téèyàn lè gbà ní kémi wá lọ get ara mi nínú mess? Nǹkan tí mo sọ nìyẹn. But mo wà particular about anybody and I didn't have any, and èèyàn ń gbé inú oníkùn kankan. Mi ò wà particular about anybody. Mi ò mean as anybody, àmọ́ mi ò kọ́rọ̀ mi jẹ and I'm not taking ọ̀rọ̀ mi back because mi ò refer sí anybody. Reason tí mi dẹ̀ ṣe lè take it back ni pé àyàfi tó bá jẹ́ pé nǹkan tí mo sọ kò rí bẹ́ẹ̀, pé kò right, pé oh, nǹkan tó sọ rubbish ló ń sọ náà, kò, it's not, níbo ló wà, kíní kan ó wà nínú code of conduct wa náà. Tó tọ́ ni mo sọ. Tẹ́ bá dẹ̀ rí tèmi náà nínú code of conduct, I'm not ready to take anybody to anywhere, but ẹni tí nǹkan bá ń ṣe tó bá ready láti take it to anywhere, ó lè ṣe. Nǹkan tí mo try láti sọ nìyẹn, which I don't want to be part of. I don't want to be found wanting. Nǹkan tí mo try láti sọ nìyẹn. Nígbà táwọn èèyàn wá sínú inbox mi tán wá attack mi ni mo ṣe ṣe yẹn pé there is no need to attack me. Mo gbàgbọ́ yé, mo ò fẹ́ kẹ́ wá, ẹ má wá attack me. This is how I feel. Mi dẹ̀ wà particular about anybody. Ọlọ́run dẹ̀ rí mi, mo káwọ́ mi sókè pé mi ò wá, but I'm not taking that thing back because tòótọ́ ni mo sọ. I will only take it back tó bá jẹ́ pé mo purọ́. Mi ì dẹ̀ ready láti sọ pé because kò sẹ́ni tó ti ṣe anything fún mi, so why tí mo ṣe máa? Mi ì dẹ̀ dárúkọ even the body, mi ì dárúkọ ẹ̀ rárá nínú ibẹ̀ yẹn. Kò tí is even far from the body. Mi bí aláwọn àwọn teams wà tó, àwọn team wà tó yẹ pé tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n máa ń gbé lọ́ba tí ò tiẹ̀ ní dé ọ̀dọ̀ NMC or anything. Mi ò dárúkọ ẹ̀ rárá lórí program yẹn. Tẹ bá níbi tí mo ti dárúkọ ẹ̀, mú jáde. But I'm not taking that back. Nǹkan tí mo kọ yẹn àti show yẹn, I'm not taking it back and I'm not regretting, I'm not apologizing because I have not done anything, because mi ò direct ẹ̀ sí anybody. Mo direct ẹ̀ generally ni. Mo àfi on one condition, táwọn èèyàn bá lè sọ categorically wípé gbogbo nǹkan tí mo sọ bẹ̀ yẹn, irọ́ ni mo pa. I am challenging anyone. If you have anything that go against the code of conduct and you can, I mean, you can defend it, take it forth. Ẹ rò pé akúrí lẹ̀ ń bá ṣe ni, lẹ̀ ń bá tayò ni. Take it forth. Take it forth. Even my shabarikolo is shabarikolo.com. Take it, take it further. Anybody tó bá ní nǹkan against me, take it further. Please. But I'm not taking my update and those shows, I am not taking them back because òótọ́ ni mo sọ níbẹ̀.
Bó ṣe rí gangan gẹ́lẹ́ ni mo ṣe sọ yẹn. Ọlọ́run dẹ̀ wá rí mi wípé mi ò wà particular about anybody. Mi ò ní cause láti refer sí anybody. Generally ni mo sọ pé àwa tá jẹ́ health profession. As a matter of fact, àwọn show kan wà tí mò ń sọ fún yín pé mi ò rí. If there is any show tí mo rí lórí ìkànnì yìí, lórí show yẹn, wàláì, show Bukky Jesse ni. Honestly, mo dárúkọ pé show Bukky Jesse ni, and nítorí ẹ̀ mo ṣe, mo dẹ̀ mọ̀ pé Bukky Jesse ò kì í ṣe nurse, kó má bàa feel wípé bóyá òun ni mò ń bá wí ni mo ṣe rọra nàyàn náà pé healthcare professionals ni o, healthcare professionals ni o. But mi ò wà particular about one person. I mentioned psychologist, psychiatrist, therapist, gbogbo wọn ni mo mention, nurse, doctors ni mo mention. Mi ò wà particular, mi ò tiẹ̀ stay, mi ò wà stationary on nurses. Gbogbo àwọn healthcare professionals ni mo dárúkọ pé tí àyìn bá ṣe báyìí, wọ́n ṣe máa deal pẹ̀lú wọn, ó máa yàtọ̀ sí bọ́n ṣe máa deal pẹ̀lú individual. So tí nǹkan tí mo sọ yẹn tí ò bá right, then I can take it back. But everything said in my video, wallahi, all right, 100%. And that is why I'm not regretting it and I'm not taking it back. And I want to say it categorically that I wasn't referring to anyone. I was not, mi ò bá èèyàn kọ́kọ́ sọ̀rọ̀. Mo generalize all over ni pé gbogbo èèyàn ni mò ń bá sọ̀rọ̀ tó bá ní irú nǹkan báyẹn lọ́wọ́. I will be very stupid láti téèyàn bá ṣe nǹkan fún mi tó bá cause mi ní distress, èmi in particular, me privately, ẹ gbọ́, tó cause mi ní distress, mo lè escalate ẹ̀. Téèyàn bá ṣe nǹkan fún mi tí mi dẹ̀ rí tàlẹ́, tí mo dẹ̀ rí pé ẹni tó yẹ kó understand wípé the implication of nǹkan tó ń ṣe fún mi ni tó wá ṣe fún mi, mo lè escalate ẹ̀ further. I am saying it category, mo lè escalate ẹ̀, but kò wá mí pé bóyá màá wá push èèyàn àbí màá mú. Mo kàn sọ wípé, "Oh, this lady, if anything to anybody bá cause any distress." Mi ò dẹ̀ wà particular about anyone. I mentioned doctors, psychologists, psychiatrists, therapists, àtàwọn oríṣiríṣi. Kódà mo tún sọ pé nítorí ẹ̀ la ṣe ní Solace, nítorí ẹ̀ la ṣe ní Reset, nítorí ẹ̀ la ṣe ní Turning Point, nítorí ẹ̀ la ṣe ní Listening Place, nítorí ẹ̀ la ṣe ní Together Cafe, nítorí ẹ̀ la ṣe ní Look Ahead, nítorí ẹ̀ la ṣe láwọn team yẹn tó ń support àwọn èèyàn tó bá wà down. What makes you think tó bá wá bá mi, kò ṣe one of the teams ni mo fẹ́ refer rẹ̀ sí? Wọ́n báwo lẹ ṣe rò pé kò ṣe one of the teams mo fẹ́ refer ẹ̀ sí tó bá wá bá mi? Mo dẹ̀ sọ pé torí mo ní èmi tí mo wá mọrú nǹkan báyìí, èmi ò ní lè ṣe, torí mi ò, mo tún sọ, mo ní mi ò mọ ẹlòmíì tó ń wo èmi náà. Everything said in that video, òótọ́ ni mo sọ, so I'm not taking it back. But mi ò refer sí anybody, mo ń refer generally sí professionals ni, which I think we should know better. Èèyàn lè ṣẹ̀wá, èèyàn lè ṣe nǹkan tí ò da láwùjọ, just like abiamọ ò kí ń run mọdé egun, pé we are supposed to be abiamọ. Nǹkan tí mo torí ẹ̀kọ́ wa ní tí mo sọ nìyẹn, but mi ò refer sí anybody, honestly, yàtọ̀ sí show ẹni tí mo dárúkọ yẹn. Ọlọ́run ọba, èèyàn mú bọ̀. Ọlọ́run jẹ́ kí lady ilé ìgbé kọ́ lọ. Ok, ẹ mọ̀ kí mi ò tí ì pé tẹ́lẹ̀. Ẹ máa gbọ́ nǹkan, ẹ máa gbọ́ nǹkan tó sọ, ẹ máa gbọ́ nǹkan tí mo sọ fún lady. Fi iṣẹ́ Louis Ghana yẹn lẹ̀, máa yọ sí galo parọ́ pé kí kinní lè ṣe kinní. Ṣé mi jọ ẹni tí ọmọ tí mò ń pè? Ó dùn mí pé call ẹ̀ ò lọ, mi mọ reason. When she sent me a show yesterday, mo sọ fún pé mo pè lẹ́sẹ̀kẹsẹ̀ pé kí ni mo sọ fún ẹ pé mo má send anything sí mi. Mo ń fi Ọlọ́run bá ṣe lẹ́rìí, mo dẹ̀ tún sọ tí n bá parọ́, ìwọ Ọlọ́run. Yàtọ̀ sí show tí lady yẹn send sí mi ní àná tí mo dẹ̀ sọ fún wípé má send anything sí mi, tó wá ní àkínlọ́wọ́ show yẹn pópà òun lẹ́rìn ni. Yàtọ̀ sí yẹn, tí n bá fúnra mi lọ login lọ wo show kankan lórí ọ̀rọ̀ yìí yàtọ̀ sí show Bukky, Ọlọ́run fi gbogbo ìyà ọwọ́ ẹ̀ jẹ mí. So it wasn't as if had seen a show kí n tó ṣe nǹkan tí mo ṣe.
You understand? Mo kàn wò pé heat yẹn pọ̀, pé heat yẹn pọ̀. And nígbà tẹ́mi wá jáde, ní tó mú mi ṣe nǹkan tí mo ṣe ni pé, but people were just, wọ́n wá sórí inú bọ́ọ̀sì mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní curse mi pé èmi ń support ẹ̀. Òun ló mú mi jáde wá ṣe show tí mo ṣe lẹ́lẹ́kejì, lẹ́lẹ́kẹta, pé èmi tí mò ń support ẹ̀, tèmi yé mi. Yes, ó ti hair, yes, ó ti ṣe nǹkan tí ò dáa, but iṣẹ́ mi ò gbà mí láyè láti ṣe bẹ́yìn ṣe máa ṣe. Pé ok, nígbà tí mo tún wá rí pé mo tún ṣe show yẹn tó, wọ́n tún padà wá, ìyẹn ló mú mi bínú bọ́ síta pé Saidat, if any health professionals tó bá sọ nǹkan tí ò dá sí ẹ, get to me. But everything tí mo ṣe nínú show mi, àti update o àti show, wàláì, 100% tó tọ́ ni, tó tọ́ ni, tó tọ́ ni. Everything tí mo sọ nínú show, tó tọ́ ni. Everything tí mo ṣe. If you have anything against me, if you have anything you think you can put forth, I challenge you to do it. Whoever, honestly, whoever, I challenge you to do it. Ẹ má gbàgbé pé a ti rí show níbi táwọn èèyàn ti gbé dídò sẹ́nu níbí, yàtọ̀ sí tèmi. Èmi tẹ̀ fi máa ń jó ni. A ti rí ibi tí wọ́n táwọn èèyàn ti ṣe show tán ti dúró, tán ti fi dídò demonstrate. A ti rí ibi tí wọ́n ti fi òbò demonstrate. A ti rí ibi tí àwọn even àfà tó ti lá èèyàn sílẹ̀, tó ń kẹ́sẹ̀ sókè, tó fi demonstrate. Èmi ò tí ì ṣe tó yẹn. And apart from that, I know nǹkan tó cover mi. Mo dẹ̀ máa láti ilẹ̀ mi máa ń cover ara mi, mo dẹ̀ máa ń fi àyè sílẹ̀ fún irú àwọn nǹkan báyìí. So I challenge anyone, if you have anything you can put forth, but take it across. But mo tún sì ń fi àsìkò yìí sọ wípé if tí nǹkan bá ṣẹlẹ̀ sí anyone ní gbogbo àgbáyé lágbàáyé or anything, èmi gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí wọ́n kọ́ mi àti ẹ̀kọ́ tí wọ́n kọ́ àwọn professionals ni pé you give them support, you give them shoulder to cry on. I don't mind tí èèyàn bá feel distress, tó bá wá bá mi, I don't mind to talk to the person. In tí mo wá fẹ́ bá sọ o, ó wá wà láàárín èmi àtẹni tó bá wá bá mi, honestly. Bọ̀ yí pé èmi máa dídì gbéyàn, máa lọ ṣe kinní kan, máa lọ ṣe kinní kan, Ọlọ́run nìkan ló mọnú ẹ̀dá. And for your information, kí n tó máa gbé, kí n tó máa wá ṣe, kí n tó máa gbé kíní gym mi sókè, mo ti ń lọ sí gym for a very long time. Health is wealth. Gbogbo nǹkan tẹ́ ẹ bá gbọ́, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí, ipe mo tiẹ̀ ṣerú nǹkan báyẹn rí láì pé mo ṣe é pé bẹ́ẹ̀ ni, Ọlọ́run kó san oníkálukú lẹ́san, kó san mí lẹ́san bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tí ò bá ń ṣe bẹ́ẹ̀ kọ́, tó jẹ́ àràbù ni, Ọlọ́run kó san oníkálukú lẹ́san. You understand? But everything I said in that video, let heaven falls, I'm not taking it back. Kí ọ̀run kó jábọ́ sílẹ̀ lẹ̀, mo ti ní thick skin, kò sí nǹkan téèyàn lè ṣe fún mi mọ́, honestly. Ẹ̀yin náà dẹ̀ lẹ kọ́ mi, ẹ̀yin lẹ jẹ́ kára mi le. I'm not taking it back because everything tí mo sọ pátá, òótọ́ ni. Kò sírò ẹyọ kan bẹ́ẹ̀, kò sírò ẹyọ kan bẹ́ẹ̀. And any healthcare professionals ní Saida lè lọ bá tó bá feel distress. Apart from me, ó lè lọ bá anybody wey come, this is what is causing me distress, this is unique. Ó lè lọ bá anybody, but ó kàn lè jẹ́ pé bóyá team tó yẹ tó ẹnìkan irú sìn reset, àwọn náà, àwọn àdúgbò kan wá ní reset fún àwọn tó mutí, tó mu drug. Àwọn àdúgbò kan á sọ pé Turning Point, so ó yàtọ̀. Àwọn kan ní MAPA, àwọn kan ní Solace, àwọn kan ní MARAC, àwọn kan ní Dash assessment. So ó yàtọ̀ síra wọn. Oníkálukú ló ní team ẹ̀. But if anyone comes to me fún shoulder to cry on, or anyone comes to me pé ó feel this, my own is to maintain mental health èèyàn. So téèyàn bá ní problem pẹ̀lú mental health ẹ̀, my own is to advise, kí n dẹ̀ kí n calm wọn, kí n dẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe sí. Nǹkan tí mo wá fẹ́ ṣe sí yẹn kò kan anybody. But wípé èmi mo mention pé kinní kan, kò sí nǹkan tó jọ o. Tẹ bá rí ibi tí mo ti dárúkọ, tí mo ti wà specific, torí ẹ̀yin tẹ́ ń dá sọ̀rọ̀ ẹ jẹ́ ya máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra o. Oríṣiríṣi ogun lèèyàn máa ń forí gbé o. Tẹ bá rí ibi tí mo ti dárúkọ, àbí tẹ bá rí ibi tí mo ti wà specific, tẹ bá rí ibi tí mo ti tó yẹ pé mo kàn ń sọ pé nurse, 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 mo dárúkọ psychologist.
Because they are part of àwọn tó yẹ kó máa mú ọpọ. Mo dárúkọ psychiatrist, mo dárúkọ doctor, mo dárúkọ nurse, mi ì dárúkọ èèyàn kan, and I'm still on those points. If you have anything against me that you think you can put forth, I challenge you to do it. Ṣé mo pé ẹni tó bá fẹ́ sọ pé òun fẹ́ ṣe nǹkan fún yàn, èèyàn kò ní kó mọ nǹkan téèyàn náà ní lọ́wọ́. I challenge anyone to do it, but mi ò ní nǹkan kan against anyone. Ọlọ́run dẹ̀ rí mi pé mi ò wà particular about anyone, and the only show that I saw òní show Bukky, and mo dẹ̀ ń try láti play safe kí Bukky má bàa rò bóyá òun ni mò ń bá wí. Mo ṣe ní no, I'm not particular about any individual saying anything about this stuff, but every other person. And the reason ni pé people came, they came sí DM mi tó bẹ̀rẹ̀ sí ní ṣe pé mò ń support, not support. Mo de àwọn tí mo lè dá lóhùn, mo dá wọn lóhùn. Àwọn tí mi ò lè dá lóhùn, mo ṣe bọ́ síta. Mo tún bọ́ síta again, ẹ tún padà wá ni mo ṣe tún wá bọ́ síta ẹlẹ́ẹ̀kẹta pé come, bó ṣe wà yẹn gan, tó bá wá bá mi, èmi gan mọ ibi tó lè lọ. So èmi tí mo mọ̀, kí n wá lọ máa fọwọ́ sínú nǹkan báyẹn. Well, ẹni tó mojú Ògún ló ń pa bìnírè. Mo mojú Ògún, mo dẹ̀ lè pa bìnírè. Tí bìnírè bá ní láti pa, mo lè pa bìnírè, but èmi ò pa bìnírè láti bà èèyàn jẹ́, láti bà ayé èèyàn jẹ́. But téèyàn bá wà distress, tó bá wá bá mi, tó bá gbé case pé ok, nǹkan tó kọ̀ sóun ní distress, of course I need the NMC. Mo máa lọ pé come write to this team or go and meet this team and explain your, mi ò lè, èmi ò ṣiṣẹ́ ní team yẹn. This are okay, talk to this team and express yourself to this team, they will take it up. Kí ló dé ta fi ń ṣe safeguarding? Kí ló ń pè ní safeguarding? You ìgbà míì gan, o máa níyàn tó fẹ́ ṣe safeguarding fún, á sọ fún ẹ wípé no, má ṣe. But ìwọ tó rí wípé ó need the safeguarding, wàá sọ fún pé wàá raise safeguarding anyways. Ó lè má fún ẹ ní consent, but ó rí pé wà in danger, ó rí pé nǹkan yìí ó máa pa lára, wàá raise safeguarding. At the end of the day, wọ́n máa wò ó bóyá safeguarding yẹn máa wọ section 42 or not. Tíyàn yẹn bá ti wà lórí Carer Act, tó ti jẹ́ pé ó wà under care, wọ́n máa lọ ṣe section 42, wọ́n á raise ẹ̀ lẹ́yìn ẹ̀, wọ́n á raise ẹ̀ to the, wọ́n á lọ fún MARAC, wọ́n á ṣe dash, which is dash assessment, wọ́n á dẹ̀ lọ fún MARAC, wọ́n á raise safeguarding yẹn lẹ́yìn, irrespective either you give your consent or not. Tó rí pé kíní deserve safeguarding, ó dẹ̀ deserve wípé kí wọ́n ṣe, wọ́n máa ṣe. So téèyàn bá wá bá mi, èmi lè má lè raise safeguard torí pé mi ò belong to that team yẹn, but mo máa direct ẹ pé this is the team to talk to if you are going through this. Àbí mo máa fonítàn lẹ̀ pé kó kú ni? Mi ní fílẹ̀ náà. So kí ni kí lè ṣe mi? I'm sorry, I'm not taking those things back, because gbogbo nǹkan tí mo sọ pátá, I can only take them back tó bá jẹ́ pé irọ́ ni mo pa, tó bá jẹ́ irọ́, àbí níbi tí mo ti dárúkọ specifically, àbí tó bá jẹ́ wípé nọ́ọ̀sì nìkan ni mo dárúkọ. Wàláì tàláì, I will be ready to apologize and I will take it back. Otherwise, to your tent to Israel. Now, to the matter of the day. Arábìnrin kan ló wá bá mi. Arábìnrin yẹn wà ní Cairo bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. So gbà tó lọ sí Cairo, kò sọ fún ìyàwó ọkọ ẹ̀ pé òun lọ sí Cairo, which I think mistake ni on her part. Bẹ́ẹ̀ ó kó àwọn ọmọ sílẹ̀ fún ọkọ. Ṣàdédé ló gbọ́ pé ọkọ ti send, no, arábìnrin yẹn wà ní Libya bíbo ló wà. Ṣàdédé ló gbọ́ pé ọkọ ti send ọmọ òun lọ sí Cairo. Ọmọ yẹn dẹ̀kẹ̀rẹ̀ under age ni, under age lọmọ yẹn. Hello, hello.
Hello, ma.
Yeah, mo ti wà live now.
Hello, ma. Hello, ma.
Now I want to ask you about your child, pé kí ló ṣẹlẹ̀ gan, because let me tell you, mo try láti bá ọkọ ẹ sọ̀rọ̀, mi ò time tán ní pé kí n pe àwọn, mi ò ráyè pè wọ́n mọ́. But before then, àbúrò ọkọ ẹ ó send àwọn voice notes kan sí mi, which I'm not ready to play the voice note now because mi ò ní time. Nínú voice note yẹn, voice note ọmọ ẹ náà wà ń bẹ̀, but ó sure wípé okay, kí ló ṣẹlẹ̀ gan? I want you to explain.
Àǹtí Yinka, ẹ ṣé mà. Fẹ́ẹ̀rì, Torí pé mo wá sí Saudi ní wàhálà
No, hold on, hold on, hold on, hold on, hold on. Fúnmi Bello, hold on. Fúnmi Bello, you can ask the victim. That is why we have safeguarding enquiry officer. You can ask the victim. You have to inquire. You have to ask the victim. Tó bá ti gbọ́ kinní yẹn, ó máa pe victim within 24 hours. You can ask the victim about what happened. So you can, ó lè má jẹ́ kí àwọn tí wọ́n tó jẹ́ wípé o fẹ́ rè safeguarding against kí wọ́n mọ̀, but the victim, ó máa ń láti béèrè question lọ́wọ́ ẹ̀. That's why we have enquiry officer. So wípé you don't need to ask yẹn, you have to, ó máa ń láti bá victim sọ̀rọ̀. Mo ń gbọ́ ẹ, gbóhùn sókè.
Okay ma. Nígbà tí ọmọ yìí tó bọ́ tó wà ní ọ̀dọ̀ daddy tí mo kúrò Nàìjíríà, wàhálà yẹn pọ̀ pẹ̀lú òun àti daddy àtàwọn ẹbí daddy, especially Mọ̀dínà yẹn. Mi mọ̀ nǹkan ọmọ yẹn rà.
Má dárúkọ ọmọ kọ̀ọ̀kan bí báyìí o. Má dárúkọ ọmọ ẹ live o. Má dárúkọ ọmọ ẹ live.
Ní ìdárúkọ.
O ti dárúkọ ẹ sì, má dárúkọ ẹ live. Má dárúkọ ọmọ kọ̀ọ̀kan live. O lè ní first àkọ́bí mi, second born mi, ẹ̀hẹ́n.
Ok, àbúrò daddy ẹ̀ yẹn ni mo dárúkọ wọn yẹn.
Oh, okay.
Àbúrò daddy ẹ̀ yẹn ni mo dárúkọ tó wà ní Nàìjíríà. So torí pé òun wà in support of my husband ni mo ṣe fà àwọn ọmọ yẹn sílẹ̀ ní first year. Mo ti believe pé tí n bá débi tí mò ń lọ, èmi àtọkọ mi àjọ máa fẹ́ẹ̀sì láàrin ara wa. Tí má dẹ̀ ti ṣiṣẹ́, máa máa send owó sí i, wọ́n máa fi pèsè àwọn ọmọ yẹn. Torí pé kò ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀, mo ṣe jáde láti pé kémi náà lè support.
Alájà, hold on. Ṣe rí pé ńgbà tí Alájà, hold on. Ṣe rí pé ńgbà tóbìnrin yìí ń sọ̀rọ̀ nísìn, mo ní má dárúkọ ọmọ ẹ̀ torí pé mo mọ̀ pé under age lọmọ yẹn. Olúyinká, mo right ẹ̀.
Okay ma.
And mo dẹ̀ ní àgbàgbọ́ kan, mo kàn ń fún yín ní clue ni o. Whoever àtàn bá fẹ́ lọ report mi, ẹ make sure pé Zuckerberg ó sọ wípé 18, 18 ni ń láti wá sórí Facebook, and it's written. I have the terms and conditions of Facebook tí mo ní lọ́wọ́. 18 ni Zuckerberg sọ. So once you are below 18, pé ṣé àwọn adult ló ń woṣẹ́ mi? 100%. 18 ni Mark sọ. Ẹgbọ́n gbọ́ngbà tó fẹ́ dárúkọ ọmọ sí, kí ni mo sọ? Mo ní má dárúkọ ọmọ ẹ̀. Ó dẹ̀ ní kó ń ṣe orúkọ ọmọ òun ló ń dá, orúkọ àbúrò ọkọ òun ló ń dá, torí pé mo mọ implication ẹ̀ tó bá dárúkọ ọmọ ẹ̀ under age lórí program. Go on, song.
So ma, nígbà yẹn àwọn ọmọ yẹn wà pẹ̀lú ẹ̀, wọ́n ní issue pẹ̀lú ẹ̀. Ìmọ̀ tó fà á, ó ṣàn pariwo mi nígbà yẹn pé kí wọ́n á ká ọmọ mi o, kí wọ́n á kó wọn, kí wọ́n á kó wọn. Torí wípé àwọn ọmọ yẹn, nígbà tí mo máa kúrò Nàìjíríà, gọ́ọ̀mẹ̀ntì private school ni wọ́n ń lọ. Mo ní láti kó wọn kúrò torí pé kò ṣiṣẹ́ lọ́wọ́ daddy wọn. Mo enroll wọn sí government school. Láti private school, mo kó wọn sí government school torí pé owó tèmi náà fi ń tajà ńgbà yẹn, owó nápò ni, kò ń ṣe owó tó ṣe é ná lọ títí.
So kí ni problem? Because mi fẹ́ pẹ́ lórí show yìí, kí ni problem? Kí ló ń ṣẹlẹ̀ gan nísìn?
Nǹkan tí mo pè yín sí nísìnyí gangan ni wípé ọmọ tá à ń sọ yìí, wọ́n ti bá mi mú lọ sí Cairo lọ sí ọmọ ọ̀dọ̀. Ọmọ 17 years dẹ̀ ni. Tó bá ní issue tó ṣẹlẹ̀ láàrin èmi àti daddy ẹ̀, tí daddy ẹ̀ bá rò pé ní ìjọba tí mo ṣe fóun, kó jẹ́ kó kí ọmọ mi wà láì kó fèsì èmi. Gbogbo nǹkan tí ìgbà ṣẹlẹ̀, kó kọ́kọ́ bá mi dánmọ mi padà wá sí Nàìjíríà náà. Ọmọ yẹn ó kéré sí iṣẹ́ tá à ń sọ yìí, iṣẹ́ yẹn lèmi náà ń ṣe ní Saudi.
Èmi bá wọn sọ, Wọ́n ní àbúrò, ọ̀dọ̀ àbúrò bàbá ẹ̀ ló wà ní Cairo, pé ọ̀dọ̀ àbúrò bàbá ẹ̀ ló fẹ́ dé sí. Mo ní voice note ọmọ ẹ níbí báyìí tí ọmọ ẹ sọ pé òun ò rán ẹ níṣẹ́. So kìíní yẹn gbà tẹ́mi gbọ́, ọwọ́ mi bọ́. Voice note yẹn wà ń bí. That is one, ní pé o ò ta sáwọn, o ò ṣe nǹkan tó yẹ kó ṣe. Àtìgbà tán láwọn wọ sí school, ipò sọ pé tí bàbá ò bá fowó lẹ̀, ìwọ náà ò ní fowó lẹ̀. That is one. Two, wọ́n lọ́dọ̀ àbúrò bàbá ẹ̀.
Fẹ́ràn ọ̀dọ̀ àbúrò bàbá ẹ̀ tó wà yìí. Ẹ̀ẹ́dẹ̀ bá mi bí wọ́n léèrè pé kí ni kókó iṣẹ́ ẹ̀ tó lọ ṣe ń bẹ̀.
Wọ́n ní ṣé wọ́n ready láti fún wọn ní owó kí wọ́n fi gbé wá? Wọ́n ní owó náà ná. Wọ́n ní tó o bá ready láti san owó ticket ẹ̀, wọ́n láwọn á bá wọn, àwọn á gbé padà wá, pé bọ̀ tí ò bá ready láti san owó ticket ẹ̀, pé kò sí nǹkan táwọn lè ṣe.
Ìgbà tí wọ́n mú ọmọ yẹn lọ, wọ́n sọ fọ́mọ yẹn wípé kọ́mọ yẹn block mi. Kí ló dé tí wọn ò pè mí sí i kájọ sọ tó bá tẹ́ mi lọ́rùn? Ṣé tèmi àti ẹ̀ lájọ bímọ? Àbúrò ẹ̀ tó wà ní Nàìjíríà yìí, wọ́n ló sọ pé òun lòún bí. Mo dẹ̀ ń jẹ́ kó yé ẹni tó sponsor ọmọ mi wọlé wípé òun kọ́ ló bí. Òun kọ́.
Nísìnyí bá ṣe ń sọ̀rọ̀ yìí, nínú conversation wa, ìwọ náà ti jẹ́ tuntun sí ẹni yẹn, àbúrò bàbá ẹ̀ tó possible káàbúrò bímọ fẹ́gbọ́n ni. Ìgbà tó ń ṣe kinní ìwọ̀n pè ní àti Yínká, ìgbà tó mi dẹ̀ ń process school fọmọ, mo pe bàbá ẹ̀, mo ṣàlàyé
Máa gbọ́, ìwọ náà ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣé o mọ̀ pé mi ò, nígbà tí ìwọ obìnrin ò fi lélẹ̀ for 7 years, o kó àwọn ọmọ, ìwọ fúnra rẹ ló ti fọmọ ẹ tàràkà náà. Ìwọ fúnra rẹ ló fa àwọn ọmọ ẹ tàràkà. 7 years is not 7 months o. Torí wọ́n sọ wípé kí ló dé tó lè wálé in between. 7 years is not 7 months. Ó fi àwọn ọmọ lẹ̀ pẹ̀lú bàbá wọn for 7 years, bàbá wọn tí ò níṣẹ́ lọ́wọ́, kò sí iye tó fẹ́ máa send sí tó fẹ́ máa ka. Wọ́n dẹ̀ ní ọmọ yẹn, wọ́n ló ti fẹ́ máa tẹ̀lé àwọn ọmọ yahoo. Wọ́n ní nǹkan kan wà lọ́wọ́ ẹ̀, wọ́n láwọn ọmọ yahoo ló rà á fún wọ́n ló bẹ peperepe páwọn ò dẹ̀ fẹ́ kó lọ lóyún mọ́ àwọn lọ́wọ́, làwọn ṣe ní kó lọ bá àbúrò bàbá ẹ̀ ní Cairo. Ìwọ fúnra rẹ̀ ó kúrò nídìí ẹrù ẹ̀ for 7 good years, ó fa àwọn ọmọ lẹ̀, àwọn ọmọ mẹ́ta sí ọkùnrin. And this is where tí mo fẹ́ wọlé fún ẹ̀yin obìnrin kan. Tí obìnrin bá sọ pé òun fẹ́ lo abroad as escape route pẹ̀lú àwọn ọmọ òun fún láti sá fún ọkọ ẹ̀, tí àwọn ọmọ ẹ̀ bá sì wà lọ́dọ̀ ọkọ ẹ̀, o ò tí ì sá o, o ò tí ì sá o, because tí àwọn ọmọ ẹ̀ bá wà lọ́dọ̀ ọkọ ẹ̀ tó wà l'abroad, honestly, wàá sọ ọkọ yẹn di òrìṣà tí wàá máa tápò lé lórí ni o. O ò lè bàjà, o ò lè ṣáwọn sí. Àìjẹ́ bẹ́ẹ̀, bákan bákan láyé àwọn ọmọ máa rìn. Ìsídà káwọn ọmọ yẹn kó má sí bond láàrin yín, kó yẹ pé tó bá máa fi ráwọn ọmọ yẹn báyìí, it's as good as o ò bímọ láyé. Ọmọ mẹ́ta ló dálẹ̀ for 7 years fún ọkùnrin, kò dẹ̀ tìtorí ẹ̀ fẹ́yàwó mi pé kó fẹ́yàwó mi sílé kó máa bá tọ́jú ọmọ. Èmi feel pé tó bá jẹ́ pé ọkùnrin tó jẹ́ pé kò nífẹ̀ẹ́ ọmọ ni, á ti fẹ́ ìyàwó mi, kán dẹ̀ máa fi igbá bá gbá àwọn ọmọ ẹ̀ lórí. Now they are saying yes. Èmi the same question tó bí mi, mo bi wọ́n pé kí ló fà á tẹ́ ẹ̀ fi carry màmá ọmọ along kẹ́ tó mú lọ? Wọ́n ní because màmá ọmọ ò wà bìkítà. Mo ní ẹ wá ní pé kó mówó wá. As it stands now, kí ló fẹ́ ṣe? Ṣé o máa fún wọn lówó kán fi dá ọmọ ẹ padà? Because wọ́n insist pé tó o bá ti fáwọn lówó plane, tó bá wo owó tán ná lóòótọ́, wọ́n láwọn ò ní dọ́mọ yẹn padà, wọ́n láwọn ò ní dá padà.
Àǹtí Yinka, Àǹtí Yinka, Wọ́n bá insist pé èmi ni mo máa sanwó láti dọ́mọ yẹn padà, wọ́n tọra wọn jẹ ní o.
Eh?
Ìgbà tí wọ́n plan gbèsè yìí, wọn ò pè mí. Ṣé ó ṣe jẹ́ mi ni máa bá wọn kásẹ̀ gbèsè lẹ̀?
So the problem now is that tó o bá ti lè raise wọn, wọ́n máa fọmọ ẹ lẹ̀ ni o. Wọ́n máa fọmọ ẹ lẹ̀ ni o, because wọ́n láwọn ti jẹ gbèsè mú lọ. Wọ́n máa fọmọ ẹ lẹ̀. Ìwọ má bínú o, mo mọ̀ pé o lọ wówó ni, but kí ló ń ṣe for 7 years tó o tiẹ̀ wá wẹ̀yìn wo àwọn ọmọ?
Àǹtí Yinka, ṣé ẹ mọ̀ wípé níbi tí mo wà yìí, tí máa ń ṣiṣẹ́, first gbà pé mò ń ṣiṣẹ́, mò ń gba 200,000 salary. Táwọn ọmọ yìí dẹ̀ ń gba bóyá bíi 120, 150 nínú ẹ̀ láàrin oṣù.
Ẹ ṣé ní sùúrù.
Èló lẹ rò pé wọ́n jẹ́?
Ṣó fi pé owó yẹn wà, èmi ò mọ bẹ́ẹ̀ yẹn ìlú mi ṣe rí o. Ṣé owó yẹn wà important ju àwọn ọmọ lọ ni? Mò ń béèrè ni o, because bóyá a lot of àwọn obìnrin máa ń fi pé táwọn bá ti ń send owó sáwọn ọmọ, ó yẹ kán wà òkè. Wọn ò lè wà òkè. O ò lè kọ́ ọmọ tó bá kọ́ mọ́lẹ̀ fọkùnrin, ìsídà kó máa bọ ọkùnrin yẹn lójú méjèèjì, kó sọ di òrìṣà. Tó bá sọ hey, kó sọ pé yes sir.
Mi ò bá jà.
Because nísìn, báwo ló ṣe fẹ́ ṣe? Báwo ló ṣe fẹ́ ṣe?
Ẹ̀ ló máa ń gbé ọwọ́ ìjà wá fún mi ní ìbàjá. Mi ìbàjá o, àti nǹkan mi ìbàjá rí. Fúnra rẹ̀ mi ìmọ̀ tó ṣe tó jẹ́ pé kò ń fẹ́ gbọ́rọ̀ mi títí.
Ẹ káàsán o. Bishop ẹ̀bọ̀, báwo ló ṣe wá fẹ́ ṣe? Ó máa fún wọn lówó kán fi mú ọmọ ẹ padà wá. Mo mọ̀ pé sórí voice note
Mi ì lówó lọ́wọ́ àti nǹkan torí èmi gan fúnra mi fẹ́ wálé, owó tó yẹ kí n fún wọn.
Ok, nǹkan méjì ló o tún lè Ẹ o lè wálé.
Màá fi ra ticket. Ọmọ tàbí ń sọ yìí, tó ń bá dà padà sí Nàìjíríà. Ṣé ẹ̀ pé mo sọ fún yín pé mo ti ṣe admission ẹ̀ sílẹ̀?
Ẹ ó mọ nǹkan tó máa ṣe.
Ṣé nínú adúrú nǹkan tí mo fẹ́ rà fún ní school yẹn, gbogbo tó fẹ́ rà pé ó máa sanwó school, ó máa ra foodstuff lọ sí school, ó máa ràwé, ó máa gbalé, ó máa ra mattress, ó máa ra pot, ra everything yẹn.
Bóyá tó o bá wá sílé, máa gbọ́. Bóyá tó bá wá sílé, máa gbọ́.
Tí mo wá ní kí daddy ẹ̀ san common 38,000 nínú ẹ̀ acceptance fee, being the first payment, tí mo dẹ̀ mọ̀ pé tó bá láǹfààní àti san gan, tó bá san, kò ní dá sí ìtókù fún mi mọ́.
Torí 38,000 yẹn tó wá wọ́ọ̀sì pé kó torí ẹ̀ fi ọmọ lọ ṣe ọfà ní Cairo.
Jẹ́ kí n sọ kinní kan fún ẹ.
Ó wọ́ọ̀sì kó torí ẹ̀ sọ ọmọ mi sóko ẹrú.
Máa gbọ́. Máa gbọ́. Ní sùúrù, ní sùúrù. Ṣé o mọ̀ pé mi ò ní parọ́ fún ẹ?
Ní iṣẹ́ tó jẹ́ pé tọmọ yẹn bá ń ṣiṣẹ́, tọmọ yẹn kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tara ẹ̀ ń sìn báyìí, ó máa kọ́kọ́ ṣiṣẹ́ ọdún 2 náà.
Máa gbọ́, máa gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Tọ́lọ́run bá wá fẹ́ mú
Hello, alájà, máa gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Nígbà tí wọ́n ti ra mattress, tó ti ra nǹkan school, tó ti ṣe admission, tó dẹ̀ mọ̀ pé máa yóò ṣiṣẹ́, kò lówó lọ́wọ́, torí nǹkan tí wọ́n sọ nìyẹn o. Ṣé 38,000 ẹni tó ní kó ṣe tó lóun ò lè ṣe tó tó tó? Ok, máa gbọ́, ó parọ́. Ní sùúrù, ó dẹ̀ ní sùúrù. Ó dà, ó wá ń parọ́. Let's assume kó ń parọ́. Ìwọ ò ṣe fi 38,000 yẹn kó fi kòrá àbílì, because wọ́n sọ pé wọ́n ní kó sanwó owó yẹn, ó sọ pé tí bàbá ẹ̀ ò bá san, kó dẹ̀ sanwó lọ́wọ́ bàbá ẹ̀. Now 38,000 ẹni tó ní kó ṣe tó lóun ò lè ṣe tó 38,000 tó refuse láti san sìn, òun ló jẹ́ kọ́mọ ẹ̀ dèrò Cairo.
Àti Yínká, àti Yínká, ẹ mọ̀ nǹkan wọ́n ní sòótọ́ fún yín. Ṣe rí nígbà tá admission ọmọ yìí máa jáde, ọmọ yìí máa send admission fún mi, tèmi gan tó máa mọ̀ wípé bóyá wọ́n ní ìdí àti san 38,000 yìí. Ọmọ yẹn ti wà lábújá. Àbújá lọmọ yẹn ti send admission form yẹn sí mi pé mummy, wọ́n ti fún mi ládmission. Kò ń ṣègbà tí wọ́n fún ládmission kan la ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ 38,000. Kò ń ṣègbà tí wọ́n sì bẹ̀rẹ̀ process Cairo là ń sọ̀rọ̀ 38,000 o. Wọ́n ti bẹ̀rẹ̀ process Cairo tí wọ́n lábẹ́lẹ̀ tèmi ò mọ̀. Tán ti jẹ́ kọ́mọ ìtàn ti fi lé night bus lẹ́ẹ̀mejì lọ Àbújá. Lọmọ tẹ́mi ń wò pé kò lè dá lọ sí Ìlọrin, pé bóyá daddy ẹ̀ máa bá mi mú lọ láti lọ ṣe registration. Wọ́n ti fi lé night bus láti Ìbàdàn lọ sí Àbújá tí mi ò dẹ̀ mọ anything.
Alájà.
Mo dẹ̀ ń gbé ọmọ mi sọ̀rọ̀ online, normal normal, mo ń bá a sọ̀rọ̀, àmọ́ gbà tó di stage kan, mi ò rí bá sọ̀rọ̀ mọ́ rárá.
Alájà, ṣó fẹ́ gbọ́ tèmi?
Máa.
Nísìnyí wọ́n ti fún ẹ ní condition, ó dẹ̀ fẹ́ wálé. Sórí nísìnyí tó sì ń gbóná, tó bá lówó, o ò ṣe send ẹ̀ sí wọn kán dá ọmọ ẹ padà. Kọ́rọ̀ yẹn má dàbí ọ̀rọ̀
Tí n bá wọ́n bá dẹ̀ mọ́ yẹn tí mi ò bá wálé, wọ́n bá tún mi padà sí ìta.
kọ́rọ̀ yẹn má gbọ́.
Wọ́n ti gbogbo wọ́n ti lérí di ọmọ yẹn pé tó bá wálé, àwọn máa lu pa ni. Tó bá délé, tó bá sì máa wálé, ó láti dé mi gan lé.
O ò gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ. O ò ṣe wálé.
Ó láti bá wọn nílé.
O ò ṣe wálé, kò dẹ̀ send 38,000 sí wọn kọ́ lọ. I mean, kò send 38,000 ló sọ ọmọ yẹn dèrò Cairo nsìn. Ó jẹ́rọ̀ o, ó jẹ́ òótọ́ o, tó bá yẹ pé ó lóun ò lò.
Sanwó yìí, owó là ń sọ yìí. Ọmọ yẹn gangan ló ní kí n sọ pé tí n bá ti sanwó yẹn, kóun máa sọ fún wọn pé ilé lòun lọ, kán máa móun lọ lé, kóun lọ sùn. Ọmọ yẹn gangan ló ní kí n sọ. Message tó send sí mi pé kí n sanwó yẹn, mo lè send ẹ̀ sí yín. Tí òbí tí mi bá ti send ẹ̀ sí yín gan, mo lè send ẹ̀ sí yín. Ọmọ yẹn gan ló ní kí n sanwó yẹn. Bá ti daddy òkè, gbogbo ìgbà tí mò ń pe daddy àti Yínká, tí mò ń pe daddy ẹ̀ tó tó ń mèkì ara ẹ̀ ọ̀nà tó lè ó yẹ kó ṣe bí ọmọ tẹ̀mí àti ẹ̀jọ̀ bí mi.
Mi ò lẹ́mìí gbogbo ọ̀rọ̀ yìí. Mi ò lẹ́mìí gbogbo ọ̀rọ̀ yìí bí mo ṣe jókòó sí. Mo feel sick.
Gbogbo ìgbà tí mò ń pè, tí mo explain, tí mo ní láti explain fún nípa school yẹn, kí ló dé tí ò pick call mi? Mo tó pe àbúrò tí mo bí lórí ìtura yìí pé kó lọ gbé fọ̀ fún daddy ẹ̀ nínú ilé. Ó ní daddy òun wà ọ̀pọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ó tún ní daddy òun dáná. Ẹlẹ́ẹ̀kẹta, mo pè, mo ní yá gbé fọ̀ fún Mistura. Ó ní Mistura wà ní ṣọ́ọ̀bù àbúrò daddy òun eléyìí tó wà Nàìjíríà yìí, Mọ̀dínà, ó ló wà bẹ́ẹ̀.
Ṣé o fẹ́ gbọ́ tèmi? Ṣé o fẹ́ gbọ́ tèmi? O ò play game ẹ̀ dáadáa láti ilẹ̀. Number one, you were travelling, you didn't allow your husband to know. The same man tó máa keep ọmọ mẹ́ta sí lọ́dọ̀ ẹni tó bá máa play irú game tó play yẹn, wàá ti mọ̀ pé òun kó gbogbo àwọn ọmọ ẹ lọ, because ó máa ní ìdí ẹ̀, ó máa ní ìdí ẹ̀. Kó yẹ kó lọ without his knowledge, because àwọn ọmọ ẹ wà lọ́dọ̀ ẹ̀. Irú nǹkan bá yẹn gangan ló yẹ kó sì yẹn dé airport. Àní tó bá ti lọ́mọ lọ́dọ̀ ọkùnrin, àfọkùnrin tó bá rí jájẹ tó rí ṣẹ́kù o, tó bá ti lọ́mọ lọ́dọ̀ ọkùnrin tó rò bóyá o lọ, honestly, o lọ o. O máa tó bá jẹ́ pé o fi pé à ń tọ́jú ọkùnrin ẹ wọ̀ ló ń gbọ́ bùkátà amúnisìn ní kinní kan kinní kan, o fẹ́ kúrò lọ́dọ̀ ẹ̀. Tó bá ti fẹ́ kúrò lọ́dọ̀ ẹ̀, nǹkan tó máa fi bọ́ lọ́wọ́ bùkátà àti lọ́wọ́ amúnisìn ni wípé kó o kó àwọn ọmọ ẹ̀. Tó o bá ti rí àwọn ọmọ ẹ̀ kó, o ò bọ́ lọ́wọ́ amúnisìn yẹn o. O sì máa máa worship ọkùnrin yẹn, not because ipò love ọkùnrin àbò fẹ́ fi bá ṣe anything, but because of your children. O ò play ẹ̀ dáadáa. O fẹ́ fọmọ mẹ́ta sílẹ̀, o dẹ̀ lọ láì jẹ́ kọkùnrin mọ́. O ṣe travelling, o wá lọ nìyẹn.
Kò tiẹ̀ kó tó sọ pé béèrè 10 kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ gan, ó yẹ kó fún ní 20 kọ́bọ̀, not because of pé òun ló ní lárí tó yẹn bọ̀, nítorí àwọn ọmọ ẹ̀. Wàá jẹ́ kó mọ̀ pé ó wà capable láti look after àwọn ọmọ ẹ̀, because nígbà tó ọ̀rọ̀ 38,000 ṣe wàhálà láàrin yín lòun ti gbégbèsè láfta yẹn ni wọ́n ṣẹ̀ wá sanwó. Òun ò ṣọmọ, òun á dẹ̀ wò pé òun ò lówó lọ́wọ́, torí mo gbọ́ gbogbo voice note bó ṣe ń ṣàdúrà fọmọ yẹn, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ni mo gbọ́. So ìwọ ló ti, èmi ò ní parọ́ fún ẹ, and the way tó ṣe stand nísìn, o ò ní choice. Ìlú tẹ wà kò ń ṣe ìlú tẹ pé òfin ṣe pé dọindọin lọ títí. Ìsídà kó send owó, tó bá wá send owó tó wá bẹ́ẹ̀ mú owó mú ọmọ ẹ wá padà, àwa yìí lè wá dìde ká pe lágbájá, ká pe tàmẹ̀dù. But the way he stands now, o ò lè má send owó kọ́mọ ẹ padà o, torí owó náà fi ṣe. Wọ́n dẹ̀ ní gbogbo family ló dáwó tó fi lọ. Wọ́n dẹ̀ tún sọ pé ọ̀dọ̀ àbúrò bàbá ẹ̀ tó bí bàbá ẹ̀ lé gangan ló wà lọ́hùn.
Àti nǹkan irọ́ ni wọ́n pa. Pé gbogbo family ló dáwó tó fi lọ ní, irọ́ ni wọ́n pa. Lady ìyá Favour yìí náà ló kówó kalẹ̀.
Agreed, wà ọ̀dọ̀ àbúrò bàbá ẹ̀ ló wà. Mo wá fẹ́ béèrè nǹkan kan.
Favour yóò lè bèrè ọmọ ọdún mélòó lọmọ yẹn.
Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ok, ó lọ for 7 years. Hello, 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 alájà, alájà, ó ti lọ for 7 years. Ṣé bó ṣe wà, ṣé o ní 3 million l'account ẹ̀? Ṣé o ní?
Mo ní, àti Yínká, ṣùgbọ́n mi ní fún wọn.
Ẹ ẹ fọmọlẹ̀.
Mo ní, àmọ́ mi ní fún wọn.
Dẹ fọmọlẹ̀ ń gbà yẹn, fọmọlẹ̀. Tó bá really love ọmọ ẹ, mo fi pé o lè wálé kó dẹ̀ wá fight ẹ̀ kọ́ gbọ́ ọmọ ẹ bẹ́ẹ̀. O ní òní fún ọ. You can't eat your cake and have it now. Àwọn nǹkan tó ti fọmọlẹ̀ for 7 years, àwọn kan ló ń tọ́jú ẹ. Owó ni wọ́n ń send, welfare ńkọ́, mental health ẹ̀ ńkọ́? Ọmọ tá à ń sọ yìí 17 ni, so you left her when she was 10. So àwọn àbúrò ẹ̀, ó tún láwọn àbúrò, so probably àwọn àbúrò méjì tó kù, maybe you left one when he was 5 and you left the other when he was 3. Máa yìí dẹ̀ ló tọ́jú wọn títí ó fi pé 7.
Ọmọ 6 years ni, ọmọ 6 years ni nígbà tí mo kúrò lé. Ọmọ ọdún 6.
Ok, àkọ́bí wa jẹ́, àkọ́bí jẹ́ 10, àkọ́bí jẹ́ 10, so ìtọ́bílẹ̀ á jẹ́ 8, ìtọ́bílẹ̀ á jẹ́ ẹ̀hẹ́n, ìkẹta wá jẹ́ sí. O tún wá fi ọmọ àwọn ọmọ yẹn lẹ̀ pẹ̀lú ọkùnrin yẹn, kò dẹ̀ níyàwó míì, ó dẹ̀ ń kó wọn pa. Èmi ò ní sọ wípé ó máa fà, ó máa bá àwọn family yẹn jà o, ó máa mọ bó ṣe máa tó ni o. Ó lè rí wọn bá jà o, torí wọn ò fi ọwọ́ ọmọ àwọn ọmọ yẹn jóná. O ò dẹ̀ gbọ́ pé wọ́n ṣe jàǹbá pẹ̀lú àwọn ọmọ yẹn.
Wọ́n ṣe jàǹbá pẹ̀lú wọn, àti Yínká o.
For 7 years.
Mo ti fẹjọ́ wọn sùn yín nígbà kan, ẹ̀ẹ̀kan rẹ fẹ́ response mi ni o. Mo ti send message sí yín nígbà kan lórí wọn. Nígbà kan tí Mọ̀dínà yẹn ń sọ pé ọmọ mi pé òun bá wí, ó mọ̀ òun lójú. Tí mo sọ fún yín, mo send message sí yín gbà ní WhatsApp yín, tẹ́ bá rántí, tí wọ́n lọ háyà ọkùnrin
Ṣé kí n sọ kíní kan fún ẹ? Ṣé n sọ kankan fún ẹ? Sórí máa gbọ́ wo, alájà àfaradé mi, obìnrin tó bá ti fi àwọn ọmọ ẹ lẹ̀ wá, tó o bá ti mọ̀ pé ò lè sọjú nù kó ṣe tínú, o ò ní fàwọn ọmọ ẹ lẹ̀ síbi kankan. Now ó ti ní, ó ní 3 million lákàn bó ṣe sọ, ó dẹ̀ ti wà nílùú kan for 7 years, for crying out loud. Bonding wo ló fẹ́ wà láàrin àwọn àtàwọn ọmọ yẹn mọ́ gan? Ó láti wálé.
Kò jẹ́ kí n kọ́ wọn lọ. Ìgbà tí mo fẹ́ kúrò, mo fẹ́ kó àwọn ọmọ yẹn.
Báwo ni ní sùúrù, báwo ni ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù mi tó dé yẹn. Ẹni tí ò mọ̀ pé o fẹ́ kúrò, báwo ló ṣe fẹ́ káwọn ọmọ tó máa wá mọ̀?
Wọ́n ṣe ẹni tí mo sọ ni pé kò ń ṣe ẹni téèyàn lè fọ́ọ̀mù ẹ̀ kúrò lákàtà ẹ̀.
Ẹni tí ò mọ̀ pé o fẹ́ kọ́mọ kúrò, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, níbo ló bá káwọn ọmọ yẹn sí? Níbo ló bá káwọn ọmọ yẹn sí? Ọmọ mẹ́ta tó lè tọ́jú wọn bí bàbá wọn.
Mo ní sister tó lè bá mi.
Àwa tọ́jú wọn ju bàbá tó bí wọn lọ.
Tó lè bá mi ṣe.
Àwa take care wọn ju bàbá tó bí wọn lọ. Má tanra ẹ̀, má tanra ẹ̀.
Ṣé bí sister mi yẹn náà bímọ?
Ìyẹn wá ní kíni? Àwa tọ́jú wọn ju bàbá wọn nísùúrù, àwa tọ́jú wọn ju bàbá wọn lọ. Nísìnyí tó bá wá kó àwọn ọmọ ẹ̀ sí ọ̀dọ̀ sister ẹ̀, o wá mọ̀ kó máa di amúnisìn ni, because wọ́n á máa bill ẹ̀, wọ́n máa charge ẹ̀. Irú owó yẹn tó bá wá ná sínú ilé tọkọ ẹ̀ ń jàǹfààní ẹ̀, ṣé kò wá better?
Wàláì tàláì, àǹtí mi bí mi, nǹkan tí máa fún ló máa gbà.
Exactly bí mummy wọn ni. Bí ìgbà tọmọ yẹn wà lọ́dọ̀ mummy wọn ni, tí n bá ti fún un ló máa gbà.
Ìyá mi, ṣó rí pé ọ̀rọ̀ yẹn wàá rí pé o ti ń send sí mi láti bí ijọ́ 3 kan. Advice mi fún ẹni wípé tó bá lówó, fún wọn lówó kán mọ́ ọmọ ẹ̀ wá. Under age lọmọ yẹn. Tó bá sọ pé ọmọ ọ̀dọ̀ ló fẹ́ lọ ṣe, send owó sí wọn kán bẹ́ẹ̀ mọ́ ọmọ ẹ̀ wá, but kíwọ náà wà on ground láti receive ọmọ ẹ̀. Ọdún 7 náà ti pọ̀ jù náà. Ìwọ tó lè save 3 million, tó lò ní 3 million lákànjọ, kí ni nǹkan tó dá ẹ dúró láti wá wo àwọn ọmọ ẹ̀? Kí ni nǹkan tó dá ẹ dúró láti wá wo àwọn ọmọ ẹ̀? Tí ìsọ sọ pé o ní 3 million, that means pé òun rówó. Kí ló wá stay? Kí ló dá ẹ dúró láti wá wo àwọn ọmọ ẹ̀ láàrin ọdún 7? Ó lè láàrin ọdún 7, kí ló dá ẹ dúró?
Ẹni tí wàá ti bá ṣe rí ìlú yìí tí mo wà yìí, mi ò níwèé. Tó bá jẹ́ pé mo níwèé, ó rọrùn fún mi láti jáde. Ṣé 3 million tá à ń sọ náà, ṣéjọ́ kan ni mo kó jọ ni?
Ṣé wọ́n níwèé Saudi ni? Wọ́n níwèé Saudi náà.
Ó ṣèjọ́ kan ni mo
Ṣé wọ́n máa ń níwèé Saudi ni?
Ìwé wà téèyàn fi ń wọlé, téèyàn dẹ̀ fi ń jáde. Ìdámà ni wọ́n ń pè é, ID card.
Ẹ kí ló dé tí wò ó ti ṣe láti 7 years?
Téèyàn bá ti ní ID card, Ìwọlé kó jáde anyhow.
Kí ló dé tí wò ó ti ṣe láti 7 years pẹ̀lú owó tó kó dání tó ní? Kí ló dé tó ti ṣe?
Báwo ni mo ṣe fẹ́ ṣe é? Báwo ni mo ṣe fẹ́ ṣe é pẹ̀lú gbogbo ohun tí mo sọ fún yín pé mò ń ṣe yìí? Báwo mo ṣe fẹ́ ṣe é?
Kí ló ń ṣe? Ó ló ní three tó ọkọ ẹ̀ ò bá balẹ̀, ò ní ní ò ní níye yẹn lákàntì náà.
Ìdámà tí wọ́n ṣe Ìdámà tí wọ́n fi 6 million, 7 million ṣe. Báwo mo ṣe fẹ́ ṣe é? Níbo mo ti fẹ́ rí 7 million?
Ó mọ nǹkan tẹ́mi máa sọ fún ẹ. To me o, whatever tọkùnrin yẹn ò bá jẹ́, honestly, aláàánú ẹ ni o, olórí olórí ẹ ni o, because kò fẹ́ yàwó mi. Ó dẹ̀ gbé ọmọ sílẹ̀ at 10, ó gbé kan sílẹ̀ at 8, ìkan 6, ó dẹ̀ ń kópa pẹ̀lú àwọn family ẹ̀ for 7 years. Bóyá ó wá rí i pé ọwọ́ òun ti bọ́, ó wá ní kíkan lọ bá àbúrò òun ní Cairo. Now kò tẹ́ ẹ lọ́rùn. Bó tiẹ̀ jẹ́ pé voice note ọmọ ẹ̀ náà wà ń bí níṣe tó send láti Cairo níjẹta tí mi ò ready láti post, but please, tó bá mọ̀ pé ó fẹ́ kí wọ́n mú ọmọ ẹ̀ wá, wọ́n ti fún ẹ ní condition, wọ́n ti fún ẹ ní condition. Aláàánú ẹ̀ ní ọkùnrin yẹn ò mí ní parọ́ fún ẹ. Ọdún 7 ló fi jókòó pẹ̀lú àwọn ọmọ mẹ́ta, kò dẹ̀ níyàwó mi tó fi gbágbá wọn lórí, kò dẹ̀ níṣẹ́ kan tó lọ tààrà. Ẹ̀mí ẹ̀ ti wá pin. Tó bá rí lì wá ń bẹ̀ fún, tó bá rí lì wá ń bẹ̀ fún, mi ò fi ipò máa ṣe, ó máa gbé ìgbésẹ̀ tó gbé yẹn. So tó bá wá mọ̀ pé nǹkan mú ọmọ wá, ìwọ send owó kan bá bẹ́ẹ̀ mọ́ ọmọ ẹ̀ wá. Tó bá lè send owó, then just fi wọ́n lẹ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn, fi wọ́n lẹ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn. Mo wo case yẹn, mo ti gbé picture ọkùnrin yẹn síta, and thank God that I pé mo gbé picture ẹ̀ síta. Òun ló jẹ́ kí sister wá contact me, òun ló jẹ́ kí n lè rí wọn. Ó ní mi ṣe sọ nǹkan tó bad nípa picture tí mo kàn ní àbà. Picture yẹn náà fi contact me. Mi ì dẹ̀ tí sọ nǹkan kan lórí ẹ̀. Mo ṣe ń sọ nǹkan lórí ẹ̀ lénìí ní bọ́. Mi ò ní parọ́ fún ẹ o. Àwọn people yẹn, tó bá máa lọ bẹ̀ wọ́n, kó lọ bẹ̀ wọ́n o. Ọdún 7 ló fi fà wọ́n mọ́lẹ̀ o sí sàkání wọn o. Wọn ò dẹ̀ gé lọ́wọ́, wọn ò gé lẹ́sẹ̀, wọn ò ta kan pé kí wọ́n lọ fi pé kán lọ fi ṣòwò. Má gbàgbé o, àbúrò bọ̀dẹ́ ẹ̀ kan wà tí ò lọ́mọ láyé o, tí ò tí ì lọ́mọ, tó sì ń wojú Ọlọ́run, tọ́lọ́run á dẹ̀ bá mi ṣàánú fún.